Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
يا واحدا في ملكي أنت الأحد، ولقد علمت بأنك الفرد الصمد، لا أنت بمولود ولست بوالد، كلا ولا لك في الورى كفوا أحد.
Ọlọ́run o.
Allah.
Àwọn bàbá tí wọ́n lọ lọ́fà wọ̀nyí láwọn ẹni Ọlọ́run, mọ̀kóńdòrò ń bẹ nù wọn.
Allah.
Marikasi ń bẹ nù wọn, Adabiya ń bẹ nù wọn. Àwọn bàbá wọn ni wọ́n ṣàdúrà fún ìlú Ọ̀fà.
Allah akbar.
A gbọ́dọ̀ máa rántí wọn ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nílùú Ọ̀fà.
Allah akbar.
Àdúrà wọn lọ́sẹ̀ lórí gbogbo ẹ̀rí náà ìbí ni bí ọba sí màmú lé ẹ bá ìmáàmù.
Allah akbar.
Bọ́ba ti pé ti kéwú ni bẹ́ẹ̀ bá ìmáàmù àgbà náà ìbí ni kéwú ń bẹ. Bọ́ba ti pé ó fún èbó ni awù ọgbọ́n máa wá kí ẹ lọ́dọ̀ náà ìbí. Full loaded lọ́lọ́run jogún fún bàbá wa Ọlọ́fà tòní.
Allah akbar.
Bàbá wa náà ìbí, ẹ jíṣẹ́ mi fún àfàgbà Dr. Muhyiddin Salman Hussein, ẹ lábúrò rẹ̀ wáyìn. Ọlọ́run ò ní pamọ́ wa lọ́wọ́.
Àmín.
Èsì ẹ̀rí ọ̀fà mèsì, ọ̀fà mèsì, èsì yín ni Muyideen ń fọ̀ káàkiri ayé. Ọlọ́run mọ́kànjú pa ìmọ̀ọ́mú Ọ̀fà Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ṣe àwọn qualities kan sára ìmọ̀ọ́mú Ọ̀fà. Ah, ẹ máa dúpẹ́ ni o.
Alhamdulillah.
Ẹ dákun, ẹni ọ̀dà kẹ́yìn tọ́sọ̀ òun tó kò sí lára ìmọ̀ọ́mú Ọ̀fà.
Allah.
Ẹ gbàgbé kọjọ́ lọ kèé sọ̀rọ̀ rédèrèdè, ọ̀rọ̀ jákujàku kọ́. Ẹ dákun, Ọlọ́run mọ́sá jẹ́mi rí ogun fún wa Ọlọ́run.
Àmín.
Èyí ń dúró bẹ́ẹ̀. Kúlù aláwò kan fáwọn àfa tó ti lọ ní gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ọ̀fà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wọn Ọlọ́fà tòní tí ẹnu mi ọ̀gbá kí n dákọ̀ wọn, àmọ́ wọ́n máa jẹ́ lẹ́bẹ̀ẹ́ bá tẹ́ fi mọ̀ pé àwọn ní ń bá wí. Ọba tọ́lọ́hún kó Ọ̀fà lé lọ́wọ́.
Allah.
Ọba Ọlọ́fà tòní Ajagungbadé, Ọlọ́fà tòní òkìkí ọlá, Ọlọ́fà tòní mo débẹ̀ ná, ẹ̀mí mi ó gùn ju tàwọn tí mo gbà lọ́wọ́ wọn lọ. Ọlọ́fà tòní ọba tí wọ́n sọ fún pé wọ́n máa ń bọ̀, wọ́n máa ń bọ̀ lẹ́yìn kìràkìrà, ọwọ́ awọ èèyàn ní àwọn wo mélòó ni wọ́n.
Allah.
Ọba téèyàn ń kanlẹ̀kùn tí ń sì ń dáhùn lójú oorun pé ta ni, ta ni? Bẹ́ẹ̀ bá kanlẹ̀kùn ọba mi yóò fòǹde ni torí kò mọ̀rú ẹni tí ń kàn. Èso òye ò ní fòdìde lórí oorun náà ni ó ti mọ̀ pé ta ni. Ọba tó jẹ tán tọ́fà ẹ̀yin Ọ̀fà inú yín sì ń dùn pé alọ́ba.
Allah.
Ọba tí dáwó, ọba tí dá owó dùbúlẹ̀ yóò sì máa fin lọ́rẹ́.
Allah akbar.
Èso òye tó nínú olóyè dé, la ilaha illallah. Bàbá wa Ọlọ́fà, ẹ máa jẹ́ lọ bẹ́ẹ̀ bá ti lọ 100 ọdún ó tó ẹgbẹ́ ilẹ̀fẹ́ ni ọba kan.
فحب ثلاث واجب بالحقيقة.
Ẹ ó rí ọ̀wá ní ṣe tẹ́ẹ́n.
فحب ثلاث واجب بالحقيقة إذا شئت أن ترجو لنيل المكارم.
Ẹ̀yin ìlú Ọ̀fà, ẹ̀hó yẹn kà pé Allahu Akbar.
فحب ثلاث واجب بالحقيقة.
Ajẹ́tùmọ̀ bí abẹ́wájú bàbá wa, ọlọ́lá wa, ọba ìlú Ọ̀fà, ọba tó ṣe kóso tí ń bẹ lọ́fà, èṣù òye lọ́ba wọn, àjẹ́ tí ń bẹ lọ́fà, ẹ̀yin àjẹ́ tẹ̀ ń bá ń bẹ̀ bí àwà yìí, ẹsẹ̀ kèsè di ọkọ̀ yín bẹ lérí ìjòkó.
فحب ثلاث واجب بالحقيقة.
Ìzànṣídà ń tẹ́ríjú lìnà makarimi.
إذا شئت أن ترجو لنيل المكارم.
Bàbá wa ọlọ́fà, Ọlọ́run kó Ọ̀fà lé yín lọ́wọ́, yọ jẹ́ kò ní jẹ́ àṣetọ́lọ́run bá ṣe ló ṣe. Ẹ̀yin afọbajẹ ẹ̀kúṣẹ́, Ọlọ́run ságbé bónọ́ọ̀sì kalẹ̀ fẹ́yìn láyé ni. Ọba tí ó jẹ èmi mọ̀ mọ́, èyí tí ó ní jẹ èmi mọ̀ mọ́, àtẹ̀yí tí ó jẹ àti èyí tí ó ní jẹ, gbogbo wọn ni àwọn afọbajẹ gbowó lọ́wọ́ wọn. Owó tó bá sì ti wà pọ̀ afọbajẹ ọ̀dàbọ̀ ó tún lè jọ àlùkìyámà ìbá àmọ́ rọ̀bàjẹ mọ́.
فحب ثلاث واجب بالحقيقة.
Bàbá wa èso òye tòní yìí ọjẹ nílùú Ọ̀fà, ntí ń bá ń ṣe Ọ̀fà ń ṣe ń ṣe bàbá wa ọlọ́fà tòní èso òye. Gbogbo tí bá jẹ́ nira tí bá bẹ lára ìlú Ọ̀fà, bẹ́ẹ̀ bá dára ọlọ́fà ẹ̀ sì pé ìnira ń bẹ lára ẹ̀. Ńjọ́ kan lọ́jà kan jóná, ọba ṣe déédéé gbà tèmi ń kọjá lọ níyì, bí n bá sì ń kọjá lọ èmi máa pè wọn, omi wa ni ń wọlé, omi wa ni ah, àwọn sì jáde, wọn ní ah, mo wá rí wọn ò sọ̀rọ̀ bí wọ́n ti máa bá mi sọ̀rọ̀. Mo ní sí òsì kábíyèsí, wọ́n ní ah, ọjà wa jóná ni, ọjà wa jóná ni. Ah, mọ̀lọ́dà bí n bá ń bọ̀ yín yàwó yín sà. Sẹ́ẹ̀rí pé tí ń ṣe Ọ̀fà sì ń ṣe èso òye.
فحب ثلاث واجب بالحقيقة.
Bàbá wa ọlọ́fà tòní olùdásílẹ̀ Ọ̀fà tuntun. Ah, dáyìlá ìmọ̀ tí sìkẹ́lì fi ṣe rí, ó sì gbé odidi ọba àlúwà yìí.
فحب ثلاث واجب بالحقيقة.
Bàbá wa ọlọ́fà tòní èso òye bàbá yín bẹ́ẹ̀ lọ́hùn. Ẹ̀dẹ́ gbogbo nǹkan yí padà nílùú Ọ̀fà, ẹ̀dẹ́ tilé tó kó Ọ̀fà sì mọ̀ pa lọ́ba ọba rẹ̀. Ẹ̀dẹ́ ẹ̀gẹ́rì tí àwọn bàbá là bàbá yín nǹkan wá ń dá sí i, níta bẹ lọ́hùn sọ́fà táwọn Ọ̀fà bẹ lọ́hùn fúnra ara wọn, àwọn àfáà tí wọ́n ti lọ lọ́fà tí wọ́n bẹ lọ́hùn fúnra ara wọn, Ọlọ́run wá gbà fún yín, ẹ̀yin dé Ọ̀fà wá ń dá sí ni. Àtún wá ń dúpẹ́ pé ó dáa ju tàná lọ, Ọ̀fà dáa ju tìjẹta lọ, Ọ̀fà dáa ju tìjẹrin lọ. Àsìkò tí yìí yóò dáa débi pé Ọ̀fà ó sì dàbí Amẹ́ríkà.
فحب ثلاث واجب بالحقيقة.
Ẹ dákun, ọmọ Ọ̀fà tí máa ń bẹ níyìn, ẹ kíbò sí Ọlọ́run.
إذا شئت أن ترجو لنيل المكارم.
Asheikh àfàwọn náà ìbí ìní dákọ yín, àfọ́nìlú lọ́wọ́ ẹ̀ ni àyè tẹ́rítírì yín la wà yìí. Àfàwọn àgbà náà ìbí fún gbogbo òlú Ọ̀fà. Mo kí yín púpọ̀, inú mi á máa dùn tí n bá jòkó tì yín báyìí. Mo bá yín bẹ̀ Ọlọ́run, ntẹ́ ń wò lọ́ọ̀kan ni yóò di tí ó ti yé yín, ẹ sì ti mọ̀ eríire èèyàn máa wò lọ́ọ̀kan ni.
Allah.
Ọlọ́run ó sì sọ ti tẹ̀dá inú ẹ̀lẹ́ ti mú yìí, ẹ̀yin náà ò ní kánjú kú.
Amina.
Bàbá wọn lọ́fà, ọ̀rọ̀ tí mo fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ lónìí, ẹ̀ní jẹ́ ọpẹ́ púpọ̀.
Allah.
Sórí ìsíkẹ́lì ń gbé ọ dìde wá sẹ́gbẹ́ mi yà yín torí kíkí yìí pọ̀, ọ̀gbọ́n tó pè wá sí bóṣùpá bá sì dé kàtá ọwọ́ yín ẹ̀ẹ́dùn wájú ẹ̀ mọ̀ gbọ́n tí ń wí.
Allah.
Àwa máa sọ̀rọ̀ dànù. Oh, ok. Ẹ bàbá wa Òjòkúrè, ẹ dákun, ẹ má bínú. Ẹ rí ojú àlejò bí ojú afọ́jú ní Ìlọrin mo ti wá. Ẹ má bínú, mo fi ti bàbá wa kábíyèsí mo fi kí yín.
Gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn tẹ́ ẹ ti dé, ẹ dákun, a kí yín pẹ̀lú orúkọ ọba. Ẹ̀rí Chief Kure, mo kí ẹ̀yin náà. Ààrẹ bọ́ba ṣèlú, mo kí ẹ̀yin náà. Ààrẹ bọ́ba jíròrò, mo kí ẹ̀yin náà. Ọ̀tún ajírọ́ba, mo kí ẹ̀yin náà.
Allah.
O ṣeun náà yìí bí ọmọ tí ń jẹ́ kí mo ra jókòó tí ọba ń ọba dìgbà tí ń bá gbowó ìmọ̀ kọ ẹlòmíì wọ́n yà bí ọ wọn mọ̀ kọ ẹlòmíì o. Kí ló wí ọmọ yìí?
فحب ثلاث واجب بالحقيقة.
Afa náà yìí bí.
إذا شئت أن ترجو المنيل المكارم.
إذا شئت أن ترجو لنيل المكارم فيجب حب الوالدين وعالم وسلطان بل لا تكن كالبها. Fimilẹ̀ díẹ̀, fimilẹ̀ díẹ̀. Bàbá wa lọ́ba, ẹni tí ò fẹ́ràn yín, ee, àfikọ́ ya wá bí ó ti rọ́dọ̀ Ọlọ́run dé. Bẹ́ẹ̀ yẹn ọba fẹ́ràn ọba àlù tiẹ̀ bá ọmọ yìí ti sùn.
فيجب حب الوالدين وعالم
وسلطان
وسلطان بلد لا تكن كالبهائم.
Bàbá wa náà ìbí, nǹkan mẹ́ta o gbọ́dọ̀ fẹ́ràn ẹ̀. Bọ́ ọ bá nífẹ̀ẹ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ayé rẹ̀ è lè dáa, è lè dáa.
فيجب حب الوالدين وعالم.
Nígbà Ọlọ́run ó ṣe bàbá kúrọ́ àpálógbé ẹni tí ọjà ni náà ìbí ń bẹ ń jòkó ni. Wasulitani bẹ́ẹ̀ni látàkùn kálíbà ìmí.
فيجب حب الوالدين وعالم.
Ẹ̀yin àdàbíyà kò sábà
وسلطان بلد لا تكن كالبهائم.
Ọ wàá pààrẹ̀ lẹ́ẹ̀mejì torí àwọn tó fẹ́ bá wa ké.
وسلطان بلد
Ọlọ́jà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
لا تكن كالبهائم.
Ẹ dákun, ẹ kù sí, ẹ kù sí.
وسلطان بلد لا تكن كالبهائم.
Bàbá wa lọ́ba, nǹkan mẹ́ta náà ni àáfàá lọ́dọ̀ ọ̀ràn yẹn fẹ́ dà á.
حب الوالدين.
Ó fẹ́ràn ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Bọ́ba fẹ́ dèèyàn láyé, ó fẹ́ dípò tó ga láyé, ó fẹ́ kọ́ ọmọ bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀, ó fẹ́ kọ́ wọ́bì kan kílẹ̀ omi bó ti mì ń gbà tí bàbá wa náà yìí bí dé ni, ó fẹ́ kó rí bẹ́ẹ̀, ó fẹ́ wọn máa fọ́ lára rẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn, ó fẹ́ràn nǹkan mẹ́ta.
فيجب حب الوالدين وعالم.
Ọlọ́run o.
وسلطان بلد لا تكن كالبهائم.
Àkọ́kọ́ bí àfa àti gbé ẹ̀ mọ́, ó ní bàbá fẹ́ káyé rí ọ̀dà kò sì rọ́dọ̀ Ọlọ́run dé. Fàyẹ̀jìbù hópòlì wàlìdé ni ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó gbọ́dọ̀ fẹ́ràn wọn. Bọ́ ọ bá rí wọn jẹ́ wọn máa dààmú ọkàn rẹ̀. Ah, mo fẹ́ dé GRA, mo fẹ́ sáré dé family house, ọkàn mi ń bẹ lára ìyá àgbà púpọ̀. Ah, ọkàn mi ń bẹ lára bàbá. Àwọn òbí rẹ méjèèjì, dandan ni kó fẹ́ràn wọn. Bí bàbá rẹ bá jẹ́ oṣó, tíyá rẹ bá jẹ́ àjẹ́, ẹ dágbọ́n ẹ̀yin àjẹ́ ẹ̀yọ̀dá mi. Mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni o, ẹ má jẹ́ ti fọ̀rọ̀ mú mi o.
فيجب حب الوالدين وعالم.
N ò rí yín fín o.
وسلطان بلد لا تكن كالبهائم.
Bàbá wa Èṣù òye, ó gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ẹ̀rí gbogbo wa ládọ̀bálẹ̀ fọba. Ẹ kò sẹ́ni tí ó gba ìdọ̀bálẹ̀ ọba mọ́ tí ó fi kó láyé, àfìyá tó bí. Bí wọ́n bá sì dọ̀bálẹ̀ fún ìyá náà, kì í ṣe pé wọ́n dàn ta gbangba, wọ́n wọlé lọ́ọ́ bá nǹkan wọn ni. Wọ́n wá kí nǹkan yóò kí, kódà ìyá ó tún kì í, ìyá ó kì í. O ṣeun kinní kan kinní kan, ayé rí ọ da, ọ jẹ pẹ́, ẹ̀mí rí ó gùn, ọba ó sì tẹríba, yóò sì á mi. Tọ́ba bá jáde ń bẹ̀rẹ̀, tọ́ba bọ̀ ta, Ẹnìkan ò gbàdọ̀ balẹ̀ mọ́.
فيجب حب الوالدين وعالم.
Ajẹ́tùmọ̀ bí ẹni tí tó ń gba ìkúnlẹ̀ ọba, òun ni bàbá tó bí sáyé. Wọn á ní bàbá ọba, bàbá ọba. Ẹ̀wọ̀n kan. Ìwọ ọmọ ìyá mi, bí ìyá rẹ̀ bá jí àjẹ́ ọ̀wọ́lé, o sì rẹ́sẹ̀ ìyá rẹ̀ láàrọ̀ ògiri, ọwọ́ àwòsàn pé yéé àṣàjẹ́ nìyá. Dandan ni kò fẹ́ràn ẹ̀. Ọ gbọ́dọ̀ sọ pé èmi ò ti yọjú sí wọn mọ́, àṣàjẹ́ ni wọ́n, mo ti bá wọn lóru àná, ọ̀wọ̀ náà.
فيجب حب الوالدين وعالم.
Ọ fẹ́ràn ọba àlú, gbogbo bó ti wù kó jẹ́, ọ gbọ́dọ̀ fẹ́ràn ọba àlú rẹ. Ọba àlú tiẹ̀ nìyẹn. Bọ́ ọba fọlá rẹ bẹ́ẹ̀ lọ́hùn, àdúrà rẹ ó gbà, kò sí ní tó lè ṣe. Ọ gbọ́dọ̀ jọ́ta sọ́ba àlú rẹ. Bọ́ ọba jọ́ta sọ́ba àlú rẹ, bí bàbá wọn ọlọ́fà ti jókòó yìí, bọ́ kọ́ kí n wájú ọmọ ọ̀fà kọ́ wá ṣe pé ọ̀tá ni mo mú ọlọ́fà, èyí ọmọ ṣe nǹkan kò sí, yóò sì rí pé òun sáà ń ṣe ni kò yanjú.
وسلطان بلد.
Wasulitani bandin látàkùn kálíbà ìmí.
وسلطان بلد لا تكن كالبهائم.
Bàbá wọn ọlọ́fà, ọ fẹ́ràn àwọn méjèèjì. Ìyá ni ló bí ọ sáyé díndín oṣù 9 nífi ń rù ọ káàkiri. Ọ pàdé gbogbo ntí pàdé, ọ pàdé aburú, ọ pàdé dáadáa, ebi pa, ọ dààmú, ìyà jẹ. Ọwọ́ adéyàn tán, ọ dájú ìyá ni ọ̀nà wo ló gbégbá wájú Ọlọ́run jọ àlùkìyámà? Ìwọ ọmọ, ọ fẹ́ràn àwọn méjèèjì dandan ni. Kí wàá lẹ́lẹ́kejì? Wàá lè mí.
وعالم.
Bàbá wọn lọ́fà tòní, wàhálì mi ẹlẹ́ẹ̀kejì tó di dandan kéèyàn fẹ́ràn òun ni tani rí álìmí, òun ló ní mímọ́. Ọgbọ́dọ̀ náà ìbí lójókòó yìí, ọgbọ́dọ̀ fẹ́ràn ẹ̀, ọgbọ́dọ̀ jẹ́ náà ìbí ọmọ wọ̀ ń gbogbo gbà, torí tí ò sí lára tiẹ̀ ń bẹ lára náà ìbí, òun ni mọ́ Ọlọ́run. Ọlọ́run jọ dáa fún ìyàwó mi, Ọlọ́run jọ dáa fún ìyá àsìkẹ́lì ìyàwó mi.
فيجب حب
Èmi lọkọ ìyá àsìkẹ́lì.
الوالدين.
Bàbá wọn lọ́fà, èmi lọkọ ìyá ìsíkẹ́lì ìyàwó mi ló dé yìí.
فيجب حب الوالدين وعالم.
Ah, bàbá wọn lọ́fà, bàbá la máa ṣàdúrà yín, a sì ní dákẹ́ mọ́. Ẹ wẹ́rẹ́ kú mẹ́rẹ̀ẹ̀rin ọ̀fà ni, ẹ wo bó ti tutù dáadáa ni. Ìjọ kan nìyẹn wọ̀lú, gbogbo ayé nìyẹn wọ̀ Nàìjíríà yìí. Ọlọ́ba sì ń jára ìsìkalẹ̀ fún kálukú. Èmi náà wáyé mọ àpò mẹ́ta wọn ni lọ́ọ́ gbà lọ́dọ̀ Yéésà, méjì ni wọ́n pè é mọ́yá dẹnu géètì ńgbà mọ́ Yéésà wọn ni kẹ́ ẹ̀ fún mi ní àpò mẹ́ta.
فيجب حب الوالدين وعالم.
Yéésà ní mẹ́ta wọn pè mọ́ níbẹ̀ ni bọ́ọ̀bà wa lọ́dọ̀ wọn lọ bí wọn sájẹ́ mi ọ̀ lọ tán. Mọ́yá kọ́lẹ̀ sí lẹ́yìn ọkọ̀ mọ́yá bọ́ọ̀bà wa lọ máa lọ, èmi ti lọ tán. Ah, bàbá ọlọ́fà wà láyé, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
Ẹ̀yin ni mo fi ṣe tọ́píìkì wá sí òní. Ẹ̀yin ni ẹ máa bá dáadáa tẹ̀ ń ṣe lọ, ẹ máa wú ẹ̀yìn wò. Ọba tó fẹ́ràn méke, ah, bí ẹ bá wá ṣe pé ọba tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, tó sì fẹ́ràn àwọn ọmọ ọ̀dọ́ ìlú pé àmọ́ tẹ́ jẹ́ lọ́la, ọba wa wà kánìfà tiwa yìí, kánìfà Ìsíkẹ́ẹ̀lì, odidi ọba. Ah, Ìsíkẹ́ẹ̀lì máa bá ń so yá máa ṣe dáadáa o. Dáadáa tó ń ṣe ló gbé bàbá wa kábíyèsí dé yìí. Àfa wa náà ibi bọ́ ọba fẹ́ràn ìyá rẹ̀ tó fẹ́ràn bàbá rẹ̀ tán, ọ wà fẹ́ràn àfa. Bọ́ ọba fẹ́ràn àfa, ọmọ tiẹ̀ náà ò ní dà àfa. Ọ fẹ́ràn irú wa yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn mi, ẹ̀ náwó kí n rí. Ah. Ah.
فيجب حب
N ò tó bẹ́ẹ̀, kábíyèsí ẹ̀ lákùn, n ò tó bẹ́ẹ̀.
فيجب حب الوالدين.
Sórí ń bọ̀ sọ̀rọ̀ àwọn tí ọ̀nà wọ̀ ni.
Náà.
Máa wò ó, bóyá Ọlọ́run ti kọ́ pẹ̀lú mi ò ní bí àfa ni ò jẹ́ wọn náwó. Kì í ṣe pé ìjà wọn ò bínú. Ọ bóyá ẹlòmíì ti wo pé àfa níbo ni wọ́n ti bí irú ìjà ẹ̀yìn wọ̀nyí lójú ni ò jẹ́ lòmíì ọ̀nàwọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ náwó náà, Ọlọ́run ó bùn yín láàfáà bí yóò bùn yín láàfáà bí yóò change life yín.
Amina.
Ẹlẹ́ẹ̀kẹta. Ọtòlítọ́ ní balídẹ́n látàkùn kálíbà ìmí. Ibi mo ti wá tí mo fẹ́ darí sínú ni ọ fẹ́ràn ọba.
Ìyá àti bàbá la lákọ̀ọ́kọ́ orí báwọn.
Àfà.
Àáfà ńlẹ́lẹ́kejì ọkọ̀ nkéwú kọ̀ọ̀kọ́ níkéwú ọgbọ́dọ̀ fẹ́ràn ẹ̀ torí ọ̀wọ́ Ọlọ́run ti ń bẹ lára ẹ̀. Ẹ̀yìn ọ̀fà ẹlẹ́ẹ̀kẹta òun lọ́ba yín, ẹ gbọ́dọ̀ kọyán ọba yín kéré, Ọlọ́run ló fi jẹ, kìí ṣe ẹnìkan.
Allah.
Ẹ wo yẹn ni adìbò fún ni, ebe ni bá wọ Ọlọ́run ní gbé fún, ẹni bá wọ Ọlọ́run ní gbé sípò. Bàbá wo Èso òye ẹ Ọlọ́run gbé yín síbẹ̀ ni, Ọlọ́run ló fi yín jẹ. Ọ ńgbà bọ́ba mi ìbájọba tán, àwọn mi ọmọ wa arán mú wọn mọ arán nù lù wọn ní kò ní lù ọjọ́ 3 lọ. Ẹ̀yin lẹ́lẹ́mí ni eré yín ọ̀dà, ẹ̀yin lẹ́ fi ẹ̀mí bẹ́ẹ̀. Ọba mi ìbàjẹ́ tán wà ní kíni kò lè tayọ ọdún 5 ní ọba máa lógún ọdún lọ. Èmi ti bẹ lọ́n fèsì òye, ọba ti lọ 100 ọdún bíbẹ́ ni ọba kan 100 tó pẹ̀lú àlàáfíà sí ni, ojú yín ó sì rí náà, etí yín ó sì gbọ́rọ̀, ẹsẹ̀ yín ó sì máa rìn, ẹ ní gbénu lẹ́gbùrú òta. Èso òye tòní lọ́fà, ẹ gbó, ẹ dàgbà, ẹ dàgbàlagbà, ẹ di kùjẹ́kùjẹ́.
Amina.
Gbogbo tí sì ń bẹ́ lára yín ní ọmọ function.
Amina.
Tẹ́ fi lọ́gọ́rùn-ún ẹ mọ̀ bí màá sóni.
Amin.
Ẹ sáámi ni.
Amina.
Èyí ń dúró báwọn. Ẹ̀yin youth, ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń bẹ ní, ẹ̀yin shabab tẹ̀ ń bẹ ní, mo fẹ́ bẹ́yìn náà sọ̀rọ̀. Mo ti kí bàbá wa ọlọ́fà tán. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lónìí, bó o lẹ́ sọjọ́ ọ̀la yín, bó o lẹ́ sọjọ́ ọ̀la yín. Ẹgbẹ́ mẹ́rin náà ní ń bẹ láyé, ẹgbẹ́ mẹ́rin. Bọ́ ọ bá jẹ́ yẹ ọ jẹ́ kí ni rí ayé, bọ́ ọ bá jẹ́ ayé ọmọ jẹ́ bùkà, bọ́ ọ jẹ́ bùkà ọmọ jẹ́ àlórà.
Allah.
Kí ni jókòó náà? Bọ́ ọ bá jẹ́ kanu mẹ́rẹ̀ẹ̀rin ń, ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin tó gbajúmọ̀ láyé náà ni.
Allah.
Ẹyẹ, ayé, bùkà, àlórà. Àwọn bùkà, àwọn èyí ń lo àdá bí wọ́n bá fẹ́ kun èèyàn, wọ́n mọ̀ èèyàn yọ lékiri lékiri. Ẹ̀yin kan ní oníbọ̀ntì yín gbàgbó alọ́ ṣe wá sí lọ́nà east. Ẹnìkan wá fetí kò mí létí gbàtà dé east ní bọ̀bẹ̀rẹ̀ wá, mo ti fẹ́ parí wá tán. Alájì, ẹ má pẹ́ ń bí báyìí because wọ́n drop èèyàn mẹ́ta lánàá. Mo ní ẹ̀yà wíyẹ kú mọ́ ní adébí àdúrà kíákíá mo ètè kú ń bẹ̀ àti ìtẹ́ kú ń bẹ̀ tẹ́lẹ̀ àti ń gbọ́ pòó pa mo ní yẹ wọ́n bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹni wọn ẹ má mú wá yẹn ni wọ́n lọ kí kábíyèsí, kábíyèsí nù ọlọ́fà nù. Ẹ dákun, ẹ kọ́kọ́ mú lọ náà kó tó wá kí àwa. Ọ̀nàrẹ́bù kan nù lọ́ọ́ kí wọn ná. Olókọ mi ni mọ̀mọ́dá, ó ti pàdé mi Musa Tóyèbí.
Allah.
Allah.
Ọ̀nàrẹ́bù méjì ló wá wọlé. Ẹlẹ́ẹ̀kejì wọn ti jẹ́ JK ní ẹ̀yin ládàá wà sí dúró fún ẹ̀rín lẹ̀ afẹ́ pọ́n yín lé ní afẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ àwọn tí ń pàṣẹ lé Nàìjíríà lérí gbogbo ẹ̀ dọ̀hún. Àmọ́ bọ́lá mo tiẹ̀ ti yanjú ọ̀rọ̀ gbogbo wa. Àwọn tí ń pàṣẹ Nàìjíríà ni. Yabala gbọ́dọ̀ jáde lónìí àní jáde ẹni lérè bá ń bẹ lẹ́sẹ̀ títì ni èyí títì ẹ bá bẹ kọ̀rọ̀ jáde. Ẹ̀mí yín ogun Ọlọ́run ò ní pa yín.
Amina.
Ọ̀dọ̀wọ́ yín o, bẹ́ẹ̀ bá bàtà alẹ́ tẹ́ bá gbàgbé ẹ̀tẹ́ ẹ̀rẹ́sẹ̀ kan mọ́ ẹ má bọ̀ o, bẹ́ẹ̀ bá bọ̀ ọ́ dà bọ̀. Bọ́dọ̀ ti jẹ́nu ẹ lọ́ọ́ jòkó wá sí ti yín nù.
Allah.
Bàbá débi àdúrà àmọ̀ pé ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan ń lọ wájú ọba ní tí bá ti fẹ́ gbowó àdúrà ń lọ wájú ọba, bẹ́ẹ̀ bá dé wájú ọba yóò pawó.
Sha Allah.
Inshallah.
Àbáwọn náà ìbí gbogbo tẹ́ ń bá ń bẹ lọ́wọ́ mọ̀ sí.
Amina.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń bẹ níyì, mo fẹ́ kí àwọn ẹni ní ó kí, mo fẹ́ kí wọ́n jókòó tán ni. Ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀dànù àfa náà ìbí. Ẹ dákun, ẹ wá àga fún àwọn ọ̀nàrẹ́bù wa méjèèjì, ẹ jọ̀ọ́ ẹ lé àwọn kan dìde. Ọwọ́ iwájú ni ẹ jẹ́ wọn ó jókòó kí wọ́n máa wo kábíyèsí lọ́ọ̀kan. Gbogbo nǹkan tá a fẹ́ wọ́n kúkú ń ṣe, gbogbo ọ̀nà wa lọ́dà, omi ń bẹ, iná ń bẹ.
Gbogbo ọsibítù wa bá a débẹ̀ nísìn, oògùn ní pálípálí wọ́n ń fún wa. Ahẹ́n. A máa farabalẹ̀ fún yín ni. Kọ́dà bá a farọ̀lẹ́ bá dé, tí n bá ti ju máìkì lẹ̀ nìkan gbọ́dọ̀ kan lójú. Àfarọ̀lẹ́ wọn fẹ́ dé. Àwọn àfa lọ́lọ́ ń pè nǹkan fún. Àfa tó bá fi rẹ̀ yílẹ̀ fún yín lókun.
Allah.
Ẹ jókòó tán dáadáa, ẹ má jẹ́ àsọ̀rọ̀ dànù.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe máa dádúró dádúró báyìí. Ọba tó dá kálukú nù ni. Gbogbo yòówù tó lè jẹ́ lónìí kò sẹ̀yìn Ọlọ́run. Àdúrà tá a máa ṣe ni pé kọ́lọ́run jẹ́ ọ̀dàlẹ́.
Amina.
Ọmọ ìlúwa kan ni, ọmọ Ìlọrin ni o, ọmọ Ìlọrin ni o, lẹ́kan ni o. Ahẹ́n, Baba Lawal, Baba Lawal ni ó ṣe wọn mọ̀ ẹ̀yà mi, àbúrò mi dáadáa, inú rí ọmọ dùn. Ọlọ́run ó foríjì Baba Lawal.
Amina.
Ẹ o ti wá rí nǹkan jẹ níjọ́ náà ti ń lọ iléèwé, ikùn yìí ò hàn rárá, ẹnì gbígbà wọn gbé báàfù bẹ́ẹ̀ yìí. Ẹ̀yin jama, ẹ dákun, ẹni bá fẹ́ràn Ànábì kò ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin tí mo kọjú sí yìí, bẹ́ẹ̀ bá fẹ́ràn Ànábì Muhammad, ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ tó bá wá jọmọ Ọ̀fà tó sì fẹ́ràn Ọ̀fà, àlejò Ọ̀fà tó fẹ́ràn Ọ̀fà, ẹni Allahu akbar.
Allahu akbar.
Bàbá wọn lọ́fà, àwọn ọ̀dọ́ ló kù tí mo fẹ́ ṣe wáàsí fún nísìn fún ìṣẹ́jú 10 kí n tó wá bọ̀ bí àdúrà. Ọ̀rọ̀ wa lónìí, ẹ̀yin ọ̀dọ́, mo ti bí yín lẹ́ẹ̀kan, mo ní kí ló fẹ́ fọjọ́ ọ̀la tiẹ̀ sí.
أيها الشباب.
Gbogbo ọ̀dọ́ tí ń bẹ níyìn lónìí, gbogbo ọ̀dọ́ tó wá bá Ìsíkẹ́ẹ̀lì ṣàjọyọ̀ kánífà rẹ̀ yìí lónìí, ẹ wo bọ́lá ti ṣe, ẹ wo bọ́lá ti ṣe Ìsíkẹ́ẹ̀lì sọ yẹ kó tó fi wáàsí bọnú kínní yìí, àmọ́ ń bọ̀ Ọlọ́run ní í lò Ìsíkẹ́ẹ̀lì ọba, ọmọ apààyàn mọ́ gbowó, ọmọ aníbọn mọ́ jalè, ọmọ yìnbọn fésù kó owó kílẹ̀ bọ́ra ó ṣe.
أيها الشباب.
Ah, balóònù wà ní mọ́kò, òṣùpá ti wà nílùú yìí, bẹ́ẹ̀ bá ti ráhùn méjèèjì yìí, òṣùpá àfàrọ̀lẹ́ ti dé, ó ti wà ń jọ, ó ti wà ń bì kan.
أيها الشباب.
Ńgbà àwọn eléyìí tí a ti ráhùn méjèèjì yìí, òṣùpá ti dé. Ẹ, Ọlọ́run sì gbọ́lá fún wọn, bóyá ń rún yàn lọ́wọ́ ni nísìn, àwọn eléyìí ń tó lásìbíkà.
أيها الشباب، اعلموا أن الشباب
Wọ́n ní bàbá wa kábíyèsí ní kí kálukú ọ lọ jókòó lẹ̀.
الله.
Alhaji Saheed Ọbalówù.
Allah.
Ọ̀sẹ̀ ìwọlé ni ọ wá sẹ̀ wá lọ́wọ́, ọlọ́kàn sẹ̀ wá lọ́wọ́ lélẹ́yìí o, bàbá déwájú kábíyèsí á tún pè.
ما شاء الله.
Masha Allah.
أيها الشباب.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun, gbogbo tó bá mọ rẹ̀ sí youth kó ní tọmọ rẹ̀ ní èwe ọ̀dọ́ ẹni nàm, ẹ wá fetí balẹ̀.
اعلموا.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ́ọ́ mọ̀.
أن الشباب جوهر للهرم.
Ẹ lọ́ọ́ mọ̀ pé àsìkò èwe tẹ́ ẹ wà lọ́wọ́ yìí, jáwọ́ harum, gold ni fún ọjọ́ ogbó, ọjọ́ tá a dàgbà, gbàtà wa ń bẹ léwe yìí, gold ní jẹ́ fún gbàtà a dàgbà.
والشباب تفاحة.
Ẹ dàgbọ́n, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà lọ́fà, ẹ̀yin èwe ìlú Ọ̀fà, ó wàṣàbàbù tufaha, èwe tẹ́ ẹ rí tà ń lò lọ́wọ́ yìí, tufaha, èso mọ̀ ní ṣé ẹ rí pé tẹ́ bá mú àpò lọ́wọ́, àpò ọmọ wùyàn, àsìkò tẹ́ wà bí tí wùyàn nù ni.
والشباب نوع من الجنون.
Àsìkò ọ̀dọ́, àsìkò èwe, ìran kan ni nínú wèrè. Ntẹ́ fi mọ̀ pé àsìkò èwe ìran kan ni nínú wèrè.
لأن
Ọkùnrin nìyá rẹ̀ bí ọ, ó lu etí mẹ́ta, ẹ wo ọkùnrin, ó lu imú, ẹ wo wèrè, ó lu abẹ́ ètè, ẹ wo wèrè. Sọ́wọ́ àjọ wèrè àbí ọjọ́ wèrè?
Ọ̀kan tó wá wáyé wá olóhùn sàṣùṣù ṣe olóhùn wèrè.
نوع من الجنون.
Àfààní ibi gbogbo ń tà nẹ́bí sọ ti dé.
الله.
Gbogbo ń tà nẹ́bí Muhammad sọ ti dé. Ànábì ní gbígbà náà bá dé, ẹ̀ máa wọ ayé, gbogbo tí ò ní, gbogbo tí ò da kárí, wọ́n sì máa dolówó. Àwọn ni wọ́n máa bọ̀ nílẹ̀ ọmọ ọ̀rọ̀. Ẹ wo sàásù èèyàn lòun wèrè olórin, wèrè ń bẹ nílẹ̀ rẹpẹtẹ.
نوع من الجنون.
Bàbá wọn lọ́fà, ìmáàmù àdúgbò mi ń bẹ, kò gun mọ́tò. 30 ọdún tó ti jẹ ìmáàmù ní kọ̀rẹ́ nìkan ra ọ̀kadà bàjáàjì fún. Ọ̀kan wá dé olóhùn wèrè olórin, ọwọ́ àtò kásí gbogbo ọwọ́ yìí, ó lu tí ó lu gbogbo ẹ̀, wọ́n sì bùn ní rẹ́ǹjì, wọ́n sì bùn ní mẹ́sídìsì.
الشباب نوع من الجنون.
Wọ́n tún wá dáwọ́ jọ fún wọn ní bọ́bà lọ Amẹ́ríkà ọ̀yá, bọ́bà lọ Kẹ́ńyà ọ̀yá. Ó dé Kẹ́ńyà tán, ọwọ́ lọlé àṣẹwó, ọwọ́ gbàṣẹ́wó sórí ìbẹ́ẹ̀dì, ìwà fi àṣẹwó hàn ìpàṣẹwó ni.
الشباب نوع من الجنون.
Wàláyà ní ságbówó àdúrà yìí, ẹ bá ẹ para yín kábẹ̀ wọn, ẹ bá para yín kábẹ̀ wọn, àwọn tí ó gbé yín sí, wọ́n bá gbé yín sí, wọ́n gbé yín síbẹ̀. Ẹ̀ ń gbọ́.
الشباب نوع من الجنون.
Àfa náà yìí gbogbo orú ọ̀dọ̀ àwọn ọmọ báyìí ó bèmí lẹ́rù. Àwọn Ọlọ́run ní kémi ẹ̀ wá jíṣẹ́ fún. Ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́ yí lérí ìsíkẹ́lì láwọn tó yí lérí lọ́dọ̀ wọ́n wà bá yín, wọ́n yanjú ẹ̀ fún yín. Ẹ̀yin ọ̀dọ́, àsìkò ọ̀dọ́ ìran kan ni nínú wèrè.
نوع لأن جعلاء من الشباب.
Torí pé àwọn òpè kan bẹ nínú ẹ̀yin ọ̀dọ́.
يظنون أن الخير في زمرة الغوغاء.
Àbáwọ̀ àgbà náà ibi ọ̀fà yasununa
أن الخير
khayra fi sumuratul gawga. Wọ́n wá àwọn kan bẹ nínú yín, ẹ̀yin ọ̀dọ́ lónìí, ẹ̀rọ ọjọ́ ọ̀la yín. Àwọn ọ̀nàrẹ́bù kan lọ wọlé wáyìí, ẹ̀ wọ́n ti ń bọ̀ jẹ́ẹ́jẹ́, ebi wọ́n bí wọn náà ní bí wọ́n ti bí wa. Kí ló wá dé? Ìwọ wá ya wèrè kàdúgbò yín. Wọ́n wá dá wàhálà lẹ́ kálukú wá pé ooo, kò sí bọ̀dá basket trouble ńlẹ̀ tí ẹ̀ ọ̀ dànù.
يظنون أن الخير في زمرة الغوغاء.
Àwọn kan bẹ́ẹ̀ nú ẹ̀yìn ọ̀dọ́, wọn wá rò pé oore ń bẹ nínú kéèyàn máa ṣe tọ́ọ̀gì káàkiri ayé, kọ́ máa fọ́gò, kọ́ dàdúgbò rú, kọ́ gúnyàn lọ́bẹ. Wọ́n rò pé oore parí síbẹ̀.
وأما من كانت له عقل موفور.
Wa amma man kanat lahu aqlun mafurun. Àmọ́ èyí tó bá jọ̀dọ̀ nù yín, tó bá lọ́n bá wá ní kí làákàyè rẹ̀ ọmọ function, tí làákàyè ẹ̀ pé, tí làákàyè ẹ̀ máa rí nǹkan dì mú. Tó wo mínísítà pé èmi náà fẹ́ dépò yìí. Tó wo àfa, ó wo bàbá wa Dr. Muhyiddin Salman Hussein pé ah, èèyàn ní àhábà yìí pẹ̀lú kéwú, èmi náà ẹ̀ sì ṣe ṣéwù fàáfà.
شيخ.
Ó wò pé èmi náà fẹ́ máa ha ebi èèyàn ló bí ìmáàmù yìí. Àwọn kan bẹ tó pé làákàyè tiwọn, tó bá ti pé làákàyè tiwọn rí báwọn.
يتفكر عن قديم.
Ẹ̀rí yóò máa wá ronú nípa ọ̀la pé ó Ọlọ́run. Ẹlòmíín bẹ́ẹ̀ bá ń wọ bàbá àti ń wọ bàbá wa, bàbá wa èso oyè yìí, Ajagungbadé tọ́fà yìí, bẹ́ẹ̀ bá ń wọ wọn báyìí, kò lè déwájú wọn, kò lè lọ́ọ́ kí wọn, àmọ́ ń wo pé wọ́n lọ́hùn odidi ọba wa náà ní Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ máa kọ́ ládàálẹ̀ fún.
يتفكر عن قديم.
Bẹ́ẹ̀ bá ma Kùránì ké anazọ wa nazọ bil Kùránì. Ẹ wá wo Kùránì sùn kọ̀mọ́, ẹ wá ń pè ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run náà sì ní Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ máa kọ́ ládàálẹ̀ fún. Bẹ́ẹ̀ bá lọ Mọ́kà, ẹlẹ́kẹta nù ni nazọ bil baytil atiq.
عتيقي.
Ó dé Mọ́kà, ọwọ́ àrí Kaaba, ẹ èrì rẹ̀ wá tóbi pé yé Ọlọ́run o, Kaaba náà ní mọ́sàjẹ́ mú ìyá mi lẹ́yìn, mọ́sàjẹ́ kọ̀ wá mọ téèyàn wí. Kìí ṣe irú ẹ̀yin tẹ́ ẹ lọ táwọn olóṣèlú kó lọ tí wọ́n ti rí pé ẹ̀ wúlò nulẹ̀ yín mọ́, wọ́n wá bùn yín Mọ́kà. Àwọn wá dọ̀hún, wọ́n ra gbó dání, wọ́n ra gbó ẹ̀ dání. Ọwọ́ adélé Ọlọ́run ó ní Ọlọ́run o, ókè four angle ló tiẹ̀ ní ẹ ò wèrè tí wọ́n mú lọ Mọ́kà. Four angle ní Kaaba ní. Ìwọ lọ́wọ́ àsọ fún wa pé four angle ló ní. Ẹ̀yin olóṣèlú, ẹ mọ àwọn tẹ́ ẹ máa mú lọ Mọ́kà. Ń débi àdúrà lọ́nu lọ́jọ́ ìdìde. Ẹ mọ àwọn tẹ́ ẹ máa kó lọ Mọ́kà.
Àbúrò bàbá rẹ̀ lọ Mákà, ò fún. Ẹ̀gbọ́n ìyá rẹ̀ lọ Mákà, ò fún. Ó ń jẹ́ senator, ó ń jẹ́ honourable, ó ń jẹ́ minister, ó ń jẹ́ chairman local government. Gbogbo tó ń kó jẹ, àáfàá mélòó lọ ṣàánú? Ńlọwájú bàbá díẹ̀ díẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà nù o. Àáfàá mélòó lọ ṣàánú? Ìmáàmù àdúgbò yín, ǹjẹ́ o lè, ǹjẹ́ o ra Corolla fún pé ìmáàmù, ẹ gbà, ẹ̀yin náà máa gbé lọ jímà? Ojú ò tì ọ́, ọ̀ ń bẹ l'Àbújá. Wo mọ́tò tí wọ́n ń gùn, wo mọ́tò tí mọ́mú àdúgbò yín ń gùn. Èyí ṣe tó ọ̀wálì jẹ́ nà lára ìmọ̀mú àdúgbò yín. Àáfàá tó ní ọmọ wa káwọn ọmọ rẹ̀ ń kéwú lẹ́kejì, Mazda 262 ní mọ̀dẹ̀ ràáfùn kọ̀wọ́ 3 million. Àáfàá wa mọ̀kadà wa, ọwọ́ àrètí àáfàá Sátidé kan kò rí, Sunday kò rí, Monday kò rí. Wa ní honey, sẹ́wọ̀n pé ẹ máa rìn dìn gan, ẹ̀yin alákọ̀wé ẹ̀ rìn dìn. Honey, èyí táwọn ó pe àwọn tí wàá pé àmọ̀ pé tí ó pè náà, ẹ̀yin máa rìn dìn gan nígbà tó pé Ọlọ́run kẹ́yìn púpọ̀. Honey, òun náà ń bọ̀ bí ejò lọ́hùn ń pe sirat. Kí ló dé? Àfa wa ni èmi gan ọmọ yín náà ò sùn wọn. Wọ́n wá sẹ̀sẹ̀ pé àfa wa ń pé ah, ẹ Your Excellency, mo jábọ́ lórí ọ̀kadà lánàá ni, ń bọ̀ lọ́dọ̀ yín náà ni. Kọ́dà wọ́n tó pop ń bẹ́ ń bí ẹsẹ̀ mi. Irú olówó bẹ́ẹ̀ kò ní dáa fún ọ.
Insha Allah.
Kò ní yẹ irú olówó bẹ́ẹ̀. Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ̀yin irú olówó bẹ́ẹ̀ kò ní yẹ yín.
Wa amma man kanat lahu.
Ìgbà ọlọ́jẹ́ àmọ́ àlè rẹ̀ bọ́kọ̀tọ́ ra fún mẹ́sìtì lójú náà mẹ́rin àlè kò tí bọ̀ kọ́ yọ ọba wọlọ́wọ́ ọ̀sàgbá kò ń bẹ̀. Ọlọ́run èèyàn wa àwọn náà rẹ́rìn ẹ jẹ ìyálà yáyà ní ọ̀dọ̀ Ọlọ́run.
Wa amma man kanat lahu aqlu mawfurun.
Mọ́sálásí àdúgbò yín wọ́n ń pèrún ọ̀gbọ́n lé kẹta, ìwọ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọlọ́jẹ́ mínísítà, ò ń kówó òlú mi, ìwọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọlọ́njọ́ ọ̀nàrẹ́bùl, ọ̀ ń lọ́wọ́ òmù mi, ẹ̀ ń lọ House of Assembly, ẹlẹ́ǹsẹ̀ mítìnì nítorí tiwa. Ṣé torí tiwa lẹ̀ fi ṣe mítìnì? Eré yín ọ̀dà ẹ̀yin aṣòfin. Ṣé torí tiwa lẹ̀ fi ṣe mítìnì?
Allah.
Ẹ ṣe ṣòfin pé gbogbo wa ẹ máa fún wa ní 1 1 million péré lówó oṣù, kí wọ́n fowó yòókù da gbogbo ọ̀nà tí ọ̀dà yìí. Ẹ ṣe sọ bẹ́ẹ̀. Ẹ wá lọ́ọ́ dé ra yín mọ́ bẹ́ẹ̀ ni, ẹ jókòó ṣẹ́jú mélòó kan, ẹ máa pínwó, ẹ yọ ọ̀bẹ tí owó àti jígà, ẹ máa sá gbogbo kábí bisikíìtì tán lọ́jà bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣẹ́jú 2 bí ọwọ́ tàkínní mẹ́rin, ẹ ń rọ gbogbo ẹ mú bẹ́ẹ̀. Kò tiẹ̀ wá sálà ànúláyé mọ́. Bí ìbáyìí pé gómìnà tìlú ti wá Abdulrahman, ọlọ́njọ́ dáa fún gómìnà dáadáa. Àti rí gómìnà àti ìjẹ́rú yìí ń láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gómìnà dáadáa, Ọlọ́run ọba wa sánlẹ̀sán àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àtàwọn ẹbí ẹ̀.
Àmín.
Ẹlẹ́kùnrin sáámi.
Àmín.
Níbi ọba ti yẹ ká ṣàdúrà ṣàdúrà ni à yóò dáa fún gómìnà wa o.
Àmín.
À ń gbádùn ẹ o. Ẹ lọ wo gbogbo ọ̀nà lọ́rin, ẹ tó gbé báyìí ni tẹ́bì débi ẹ lọ. Omi ń bẹ, iná ń bẹ, àwa ti ẹ̀ pa náà lé wa apá apá gílógún ọ̀hún bẹ́ẹ̀ ń ta báyìí ńgbà tá a pa tí òkú mọ́ Jábíù fọ́.
Wa amma man kanat lahu aqlun mawfurun.
A ti jẹ gómìnà lọ́dọ̀ wa ìjẹ́rú yìí ń Ọlọ́run bá wa sán lẹ́sàn dáadáa. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń bẹ́ ń pò lónìí, a ti ń lo àwọn èèyàn bọ̀ àti ìlóru yín. Ọlọ́run san kálukú yín lẹ́sàn. Ṣé bó ti yẹ kí Nàìjíríà orí lórí yìí? Bàbá yìí gẹ́gẹ́ náà ni ọ́ dà. Ẹ wo iye owó yunifásitì. Ẹ̀yin ìjọba tòní, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì tòní Nàìjíríà, Ọlọ́run ó bí yín. Àwọn aláàjì àgbà, ẹ̀yin náà lẹ mú wọn wá. Àwọn tẹ́ ẹ mú wá náà ní gbogbo ẹni títí ìṣèjọba Nàìjíríà láyé náìbí náìbí ọ̀fà kẹlẹ́mi ọmọ àṣẹ bí náìbí tòun ni kọ́ máa dáhùn náìbí ọ̀fà. Gbogbo ẹni tí ń ṣèjọba láyé lẹ́yìn àwọn Muritala, lẹ́yìn Gowon, lẹ́yìn gbogbo wọn àrímọ́ wàláyé lẹ́yìn Yar'Adua. Ọlọ́run jẹ́ Yar'Adua wọ àlìjánnà.
Àmín.
Ẹ wo etí Yar'Adua bá ọ́ìlì, ẹ wo tọ́ sọ́dà, ẹ wo etí Yar'Adua bá petrol, 87 87 kìíní kan per litre ntọ́jà sínú. Àwọn bàbá wa ní ọ̀nà lúlọ́hùn, ẹ wo iye àwọn sọ́dà, ẹ̀ẹ̀mejìlá làwọn fowó pepo kún o tó kù ń bẹ̀. Erílẹ̀-èdè náà sì ní ayé náà sì ní. Àwọn ọmọ wa ń sá lọ Canada, àwọn ọmọ wa ń sá lọ Amẹ́ríkà.
Èyí tó rí London wọ̀ ọ̀yà jápa ń pé Nàìjíríà, Ọlọ́run jẹ́ àpàdé dáadáa. Ọmọ wa ń sá fún lu bàbá rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba Nàìjíríà, ẹ̀yin nu, àwa nu, Ọlọ́run èyí ń dúró báwọn àáfàá.
يتفكر عن غد.
Ọ̀dọ́ gidi, bàbá kábíyèsí, original ọ̀dọ́ yóò wá jòkó, yóò máa wò pé ebi mínísítà lélẹ́yìí náà wọ́n bí ni, yóò máa wá ronú pé èmi náà gbọ́dọ̀ become something in my life.
وينظر ما يتزود لغد.
Bàbá wa Yéṣu oyè tòní fún gbogbo Ọ̀fà yányán, àtẹni eré ẹ̀ pé, àtẹni eré ẹ̀ yí, àtẹni onílàákàyè, àtẹni làákàyè ẹ̀ derí kodò, àtẹni ọpọlọ ẹ̀ ń function, àtẹni tó yẹ pé bàbá sùn ẹ̀rín ní rí. Ẹ̀yin lọ́ba wọn. Ọ̀fẹ́ ọkọ ẹ̀yin lọ́ba lónìí. Ẹ̀yin lọ́ba. Ọlọ́run kọ́ wọlé ẹni tí ń bẹ ń kọ̀rọ̀ tí ń pé ẹ̀ yóò sì ṣiṣẹ́ yóò gbàdúrà yín.
آمين.
Amina.
Ọlọ́run kọ́ wọlé ẹni tí ń bẹ lọ́kànkan tó ṣe báyìí, àmì ẹ̀rí inú ẹ̀, èyí tó ṣe tọ́jà dùá Ọlọ́run ó gbà fún, èyí tó kù nù rẹ̀ òun àtàwọn ọmọ rẹ̀ ó lò.
Àmín.
وينظر ما قدمت لغد.
Náà ìbí Ọ̀fà ẹ máa wá wọ́n ọmọ rẹ̀, ọ̀dọ́ rẹ̀, ewé rẹ̀, ọmọ kékeré rẹ̀, yọmọ wa fọkàn ẹ̀rọ pé kí lèmi náà fẹ́ dà lọ́la báyìí.
Fan
Náà ìbírò kí lòun fẹ́ dà lónìí, Ọlọ́run ṣe ọ̀dà àfa gbà nínú ìlú.
الله أكبر.
Ọ̀dà àfa tó bá fẹ́ rọ́bà tí ó wọlé tí ò sí pé nkanlẹ̀kùn.
لا إله إلا الله.
Kéwú ló gbé débẹ̀, kí ẹ ṣe kankan ẹ̀kọ́ ni. Wọ́n gbójúlé ban àwọn olóṣèlú lò sí ni, wọ́n lò yín ni, wọ́n bá lò yín tẹ́ obi wọ́n ká àwọn ọmọ tí wọ́n lọ, ọmọ wọn bẹ lamẹ́ríkà, ọmọ wọn bẹ ní London, ọmọ wọn bẹ ní England. Ìwọ ọmọ bútọ̀ ń bẹ níyì, ọmọ bá yá rẹ̀ jẹ́ mọ́pàá yá rẹ̀ lẹ́kùn. Ó tún wá kọrí sọ́nà Abẹ́òkúta nítorí pé a tún dìbò 2023, wọ́n lọ sí àwọn oògùn, wọ́n wá ń tẹ̀sí ẹ̀ ṣáàwò àsóògùn òpé wọ́n ń ju àáké sí dé igi àáké lókun ta tọ̀hún yọ lẹ́yìn.
وينظر ما يتزود لغد.
Ọmọ rẹ̀ ẹ̀yin Ọ̀fà, ọ̀dọ́ rẹ̀ ẹ̀yin Ọ̀fà, ẹ dákun, ìmúkúmúdọ̀wọ́ yín, ìmúkúmúdọ̀wọ́ yín. Ní tí wọ́n mú láyé nísìn ọ̀pọ̀ púpọ̀.
لا.
Wọ́n mú gógóró, wọ́n mú Colorado, wọ́n mú mólì, wọ́n mú láòdù, wọ́n mú skọ́ngì, gbogbo nǹkan wọ́n mú tán. Ọ̀kan bẹ́ẹ̀ tá bá mú tán, bàbá kábíyèsí, ọlọ́wọ̀n níjà lọ́mọ tí ma bá wọn mú gbogbo nǹkan wọn yọ máa rẹ́rìn báyìí. Ìyá múdá ẹgbàá 100,000 yìí, ẹ̀rín ní ìnáwó tán inú nǹkan tí wọ́n mú ọ̀kan ní jẹ́bẹ̀. Ẹ lọ́ọ́ jìnnà sí mùkúmu.
فالنفس
Ẹ̀ ń bọ̀, aṣàgbákò Nàìjíríà ni.
أكرمك الله.
Àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọ̀ ni. Nílùú mi, bọ́lọ́pàá bá mú yẹn, kò sí bíráìbù. Bẹ́ẹ̀ bá lọ́lọ́pàá ọmọ gba bíráìbù Nàìjíríà, yàáfẹ́ lè ṣe pèlè. Èló wọn fọlọ́pàá? Ọlọ́pàá bíi 30, ẹ wo bàtẹ́ ẹsẹ̀ wọn, omi ìlọ́ọ̀ra nǹkan ẹ̀ lọ́jà ni. Tẹlifí gbẹnu òkè báyìí, tẹlifí dúró straight. Gbogbo yín bẹ́ẹ̀ nulẹ̀ pẹ̀lú ìyàwó yín ní òtútù, ẹ bá wọn nínú gbótọ́ ọlọ́pàá dúró báyìí. Àwọn náà ti wá gbọ́n, èló làwọn rí gbà lọ́wọ́ yín lójú títì? ₦50, ₦100, 200. Ẹ bá wá ní, "Hello, is that 999?" Yé, àwọn amúrọ̀bà wà nínú ẹsẹ̀ tí wọ́n báyìí, wọ́n tó 40. Ah, sorry sir, you see, no fuel, no fuel. Wọ́n dá wa lóhùn ní pé ń pẹ́ kún o tó pa yín tán. Sẹ́rílẹ̀dẹ̀ wa ni ọ̀dọ́ gbọ́dọ̀ máa ronú. Ẹ̀yin ọ̀dọ́ tẹ wá gbọ́ wá sí Buhari Musa lónìí, ẹ ronú kí lẹ́ fọ̀ láṣẹ.
Fan.
Ń bọ̀ ìsìkẹ́lì la wá pé ti yé o, bó ti burú tó, bó ti hàn tán tó nínú ìlú tó ti pé ní egbẹ́rẹ́ ní Ọ̀fà yìí, ẹni bá ló wọn mọ ìsìkẹ́lì kọjá de sáyé ni.
Allah.
Ẹ wá wo nǹkan kọjá lé o, ẹnìkan ò lè pé ìsìkẹ́lì lọ pa ìyá mi, kò sí aníbọnmọ́jalè ni. Ẹnìkan ò lè pé ńgbà náà ó ṣe báyìí fún bọ̀dá mi. Níbi àti lè wàá kò náà ni pé ṣébi tí wọ́n ń lọ nu, ibi èmi ń lọ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń nara yín, tẹ́ ẹ̀yin ìbọn para yín torí òṣèlú, ẹ bá tàwọn tó bí yín jẹ́ ni.
Allah.
Bẹ́ẹ̀ mi bá ṣe APC, ìwọ sì ṣe PDP, káwá kóore ń wá dùgbò wa. Ọ̀gá, ẹ wá sí omi fáwa náà. Àwọn APC ti kó kinní wá lánàá, wọ́n ṣe, ẹ wá wo kinní táǹkì omi tán ṣe.
Ẹ jẹ́ kí tiyín ó tún ju tiwọn lọ. Ọ̀gá, wọ́n ti fún ọsibítù àdúgbò wa ní mọ́tò, ẹ̀yin náà gbé mọ́tò wá fún wa tí ó ju tiwọn lọ. Ntẹ́ kó wá àdúgbò nù, kì í ṣe kẹ́ máa lé gbogbo wa wọlé, ẹ máa yìnbọn, á máa gbé yé àwọn eléré ibú ọmọ ìyá yín ò ní jèrè yín o, a máa ṣépè tọ́lọ́wọ́n gbà. Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ́ọ́ tají, alikiyama ti ń kanlẹ̀kùn, mọ́jọ́ ṣe pé jatijati lọ́ba kú láyé.
Aliwaladu sirru abi.
Bàbá wọn bá ń bẹ́ ń jòkó yìí sì fẹ́ dá wọn jòkó.
Fanafsu wa.
Ń bọ̀, ó rí pé ń lọ wájú wọn díẹ̀díẹ̀.
Akramakallah.
Yìí sì ń wojú Ìsíkẹ́lì lọ́ọ̀kan. Ìsíkẹ́lì.
Masha Allah.
Ìsíkẹ́lì dà? Ẹ dákun, ẹ jẹ́ ń rí i. Ṣé ìṣẹ́jú mélòó ni kí n lò sí? Ẹ́ ọ̀dà wí kan sí.
Fanafsu wahidun la yal'abu ma'ahu. Fanafsu wahidun.
Ẹ̀ ń bọ̀, wọ́n ń sọ dáadáa tí Ìsíkẹ́lì ṣe ni tòun tí bó ti jẹ́ni tó lè yìí náà.
Akramakallah.
Ó wá lọ general hospital lánàá, ẹ wá lọ fún wọn lówó. Ìsíkẹ́lì lọ fún yẹn lówó. Ẹ̀yin tẹ́ ẹ di Nàìjíríà mú, ẹ dákun, ẹ̀mí ìlú lẹ́dọ̀ hospital tẹ́ ẹ lọ fún wọn lówó ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ di Nàìjíríà mú, ẹ̀yin tẹ́ ẹ ń sòfin lé alẹ́ rí, àti èyí tó ṣe pé ẹ̀yin nìkan òfin ò mú yín àmọ́ mú àwa, Ọlọ́run ó bì í. Èló lẹ fún wọn lọ́sibítù? Ìsíkẹ́lì wọn lọ síbítù, wọn lọ háwó. Ẹ̀yin tí wọ́n sọ fún wọn pé ah, kábíyèsí gbé owó lé mi lọ́wọ́ gan ni, ìwọ̀n háwó. Ẹ wo nǹkan bóòlù ẹ̀yin ó ṣe gbogbo ẹ̀yin tọ́lọ́hún kẹ́, ó ṣe kinní sínú ilé rẹ̀, bọ́ọ̀lù ọ̀ tún wá yọ ẹnu bíi méjì síta àbí méjì mẹ́ta kankan yọ síta kára àdúgbò náà máa pọ́n omi wá ń sàn dànù yàrá ìwọ́n pé yẹ̀sì kọ́ máa wéṣì báyẹn tẹ́wọ̀n lọ́rùn tó káwọn ará àdúgbò máa pọ́n lọ. Wọn ò dìgbò fún un. Ẹni tí ó bá ṣe dáadáa tí ó dìgbò fún yàn náà ní kẹ́ ẹ ṣe dáadáa sí i, òun ni wọ́n fi mọ̀ pé èèyàn gidi nìyí. Ẹ wò bàtà ànábì ṣe gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́, Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ṣe gọ́ọ̀mẹ̀ntì lórí àwọn èèyàn mẹ́ta: mùsùlùmí, ẹlẹ́bọ, kírísítẹ́nì. Gbogbo àwọn ẹlẹ́bọ tó gba Islam lọ́wọ́ ànábì, ìwà ni wọ́n wò má ànábì la, kìí ṣe nǹkan kan. Ànábì olówó, tálíkà Ọlọ́run la ànábì. Ẹ lọ mọ́kà, ẹni wo kún ọ náwó létà ànábì kọ́ sí yín kọ̀ọ̀kan nǹkan kan. Tálíkà Ọlọ́run lọ́ba kò láyé àfààní. Ìwà ni wọ́n rí lára ẹ̀ pé àá èèyàn ṣe wá dá lẹ́dàá báyìí, èmi náà wẹ̀ sí ẹ̀sìn yìí. Ẹ wá ohun tá a sọ ìsìlámù dà lónìí, ààfin ńlá là sí ara wa báyìí ni. Gbogbo mọ̀táwa nínú ìsìn ààfin búra wa lórí Facebook ni. Ẹlòmíì ọkọ̀ sálámà dáadáa, ẹ̀ sì bọ́ ọmọlúwàbí ni, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu, allahumma salli ala sayyidina. Yọkọ̀ sí dáadáa, yọ máa wó sùn báyìí. Lérí ọ̀rọ̀ tí náà ibi sọ, mo challenge náà ibi ẹ wá sí. Àwọn tàná fìmọ̀ sí dáadáa ni.
Allah.
Àwa tòní à ń fìmọ̀ sí tó wù wá ni. Àlìjẹ́nà àlìjẹ́nà, Ọlọ́run ló mẹ́ntì ọ̀wọ̀. Gbogbo àwa tá a ṣe wáàsí fún yín, wáàsí ọ̀hàn lára wa bèlè pẹ́yìn ọ̀wà wò lára wa ẹ̀ tẹ̀lé. Àfa àti pé ẹbẹ̀rù Ọlọ́run, ẹbẹ̀rù Ọlọ́run, òun wọ́n gbé sàká fún yìí 5 million ní olówó ní ẹgbà ìmọ̀ bí tẹ́ ha ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ tiẹ̀ ha fáwọn afa. Wọ́n gbé fáfá wọn ni ọmọ kan mo bá yẹrọ wa àfa Buhari kọ́ náà ibi ọ̀fà kọ́ ìmáàmù kínní kọ́. Wọ́n wá kọ́ lójú ẹni tó gbowó wá, ó fẹ́ tó nǹkan bí ó kọ́ fẹ́ tó bí 3,000 ọjọ́ ọlọ́tán ní ọ̀yà kọrí sọ́mìlì bí wọ́n ti ta mọ́tò. Èló lẹ́ ń ta Corolla olójú mẹ́rin? Owó sàkánù ó ní mo lọ́kọ̀ sí. Bàbá wa lọ́fà, nǹkan kan ò ní ṣe yín. Ìsíkẹ́lì tí wọ́n á ń kọ́ mọ́sálásí lẹ́yìn ní.
La ilaha illallah.
Mo rí nǹkan lọ́wọ́ ìsíkẹ́lì ọba yìí. Ẹ dákun, irú ìsíkẹ́lì wo ni alẹ́ lẹ́yìn?
Oh oh.
O tún rójú ilé Ọlọ́run. Ẹ dákun, ẹ̀yin tẹ́ sẹ́kù, member of kíni of ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin tó sẹ́kù, ẹ má fara wé ìsíkẹ́lì yàwó àlùjánnà máa yín lọ́wọ́.
Fanafsu lillahi masjidan.
Man bana Masjidan. Bàbá ọlọ́fà, ẹni ọba kọ́ mọ́sálásí kan,
Bana Allahu lahu baytan fil janna.
bana Allahu lahu Ọlọ́run ní èmi Ọlọ́run yín kọ́lé kàkàlẹ̀ fúnra janna tí ó dé sí. Ilé ìgbàrọ̀ gùdù kọ́ ni ó dé sí, ilé tí ó dé sí ọ̀tọ̀ ni. Ìsíkẹ́lì máa kọ́ mọ́sálásí, Ọlọ́run ó bùn ọkọ ọ̀ parí ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Fanafsu wahidun.
Ó ṣeun, ibi tí ti ṣàdúrà náà nù ni.
Ẹ dákun, ẹ̀yin ọ̀dọ́ ẹgbẹ́ yòówù tó bá wà, fanafsun.
واحد.
Ẹ̀mí ẹyọ kan ní kò ní rẹ́mẹ́dì.
لا يلعب معه.
Ọmọ ìyá mi tọ́ wábi kánífà Èsíkẹ́ẹ̀lì lọ́fà, má fẹ̀mí rẹ̀ ṣeré o, kò ní pé bá mú mi wà nulẹ̀ o.
الله والله واحد.
Ẹ̀yin ọ̀dọ́, ọlọ́wọ́n ọba ti kára rẹ̀ ẹyọ kan ní kò pé méjì.
La.
Ẹ̀mí inú tọ́lọ́run ní ká dù láyé, ẹ̀mí mà jẹ́ kan. Ọlọ́run ní du ẹ̀mí rẹ̀, Ọlọ́run ní du dúkìá rẹ̀, Ọlọ́run ní du àwọn ọmọ rẹ̀. Ẹ wo nǹkan bíi mẹ́fà báwọn lọ́lọ́run ní á dù. Jẹ́jẹ́ lẹ́nìkan gbé mọ́tò wá tó wá fi hàn mí, abáṣàdúrà sí ah, olóhùn sì fẹ́ dé First Bank. Wọ́n bá ní jẹ́ ǹsìn ọ́ lọ. Ọlọ́mọdé yẹn fojú rírì kúrì.
Àmín.
Adé báńkì, wọ́n ń gbowó là ń gbọ́ yes pa pa oh, everybody lie down. Mo ní mo dáràn láì ní kọ́bọ̀ ní. Mo wá rò pé èrí bí ìbọn bá bá wọn níwọ̀n èrí nǹkan kan ṣe èyí ó kú ni. Mo wá kí erí bọ abẹ́ kínní káńtà tí wọ́n fi ń to owó. Mo wá yọ̀ díta wọ́n ní wọ́n bá báyàn nídìí wọ́n lè yọ ọ̀ta, àmọ́ kò sí yọ lérí. Àwọn alágbára bá dé, la ilaha illallah Muhammad. Ẹ̀mí ni mo dùn débẹ̀, ẹyọ kan lẹ́mí ọmọ ìyá mi kò ṣeé pààrọ̀.
Fanafsun.
Má làálàá sí ẹ̀mí ara rẹ̀. Ìwọ náà dúpọ̀ fẹ́ jẹ́yàn láyè. Ẹnìkan ní gọ́fúnà wa nísìnyí Kwara State, ẹnìkan ní deputy governor,
Allah.
àwọn kan ní minister. Kí wàá ní wọ́n fẹ́ fàyè tiẹ̀ sí? Ṣé kí wọ́n lù ọ̀tán, kí wọ́n yàn bọ̀ pa, kí wọ́n máa báyìí tí wọ́n lọ ní wọ́n fẹ́ sí? Lọ́ọ́ bẹ́ẹ̀ wù tọ́ọ̀gì sọnù gbajúmọ́jọ́ ọ̀la tiẹ̀ bò lọ́ fẹ́ kórì.
La tal'ab ma'ahu.
Má fẹ̀mí rẹ sẹ́rí ọmọ ìyá mi, ẹ̀mí ò ṣe waste.
Wallahu wahidun.
Ẹyọ kan lọ́lọ́run kò pé méjì.
La tal'ab ma'ahu.
Má fọlọ́run ṣeré o, kò ṣeé fi ṣeré.
Kadhalika qila liwalidi waladi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ fún ìyá kan tó bí mẹ́yọ kan.
La tal'ab ma'ahu.
Wọ́n wá sọ fún pé ògùn náà kàn ní ọ gbọ́dọ̀ rìn létí omi.
Akhi fansuru ila Dangote.
Ọmọ ìyá mi ọ̀dọ́ òsìwò Dangote ní wọ́n bá ń ka gbogbo ayé yìí, àwa náà ní Dangote lọ́ba, Dangote Ọ̀fà ló jókòó yìí. Èso oyè Dangote Ọ̀fà nu.
Fansuru ila Dangote.
Ọmọ ìyá mi ti ń fẹ̀mí tiẹ̀ ta káìtì owó Dangote ni ní wọ́n bá ń ka iye olówó ní Nàìjíríà nísìnyí, wọ́n kà á ma.
Wa ila Ọ̀tẹ́dọ́là.
Ọmọ ìyá mi ọ̀dọ́ òsìwò Ọ̀tẹ̀dọ́lá, ọ̀tẹ̀ wọ́n pọ̀ tẹ̀pọ̀ lórí tiẹ̀, ó padà dọ́là náà ni ó wá dolówó.
Wasakhir al-aghniya fi dunya.
Bẹ́ẹ̀ náà ni kò gbogbo àwọn tọ́lọ́hún kẹ́ láyé, ìwọ fẹ́ rí bí wọn ni.
In su'ilahum an hayatihim.
Ìwọ náà wò wọ́n fi ṣe wáàsí fúnra rẹ̀, fi sẹ̀mí ayé wọn ṣe wáàsí fúnra rẹ̀ pé wọn náà fẹ́ dẹ́n tí ọmọ bọ̀ tílé ọmọ ọ̀rọ̀ èyí ṣe tó wá ṣe pé kí wọ́n dádúgbò ká máa kíbò sí ìlú ibẹ̀ ni wọ́n fẹ́ lọ́ọ́ yà sí pé ee eléyìí ibú ìtúndé wọ́n lọ́hùn àtúní sùn gbádùn ládùúgbò ní sàfi tó bá tún padà sékòó ìwọ lóde ní kálukú ń ṣépèlé ọ̀hún.
Fa'arid nafsaka ila hayatin tayyibatin.
Darí ẹ̀mí ara rẹ padà sínú sẹ̀mí ayé tó dáa kó o lè wúlò fún ìlú rẹ, ìlú Ọ̀fà.
La khayra fil fasadi illa qatila.
Kò sóore kanu kéèyàn máa ṣèbàjẹ́ káàkiri ayé lẹ́yìn kí wọ́n pa.
Wala khayra fi khulqi su'i.
Kò sóore kan bí ìwà Abú lágbájáda wọ́n pé bẹ́ẹ̀ ni òun ló já gbogbo páànù kalẹ̀, ó ní kí wọ́n já ni wọ́n sì ga ìbọn dúró báyìí ni kò sóore kan bẹ́ẹ̀.
Illa la'ana.
Ní tí wọ́n máa ṣe lẹ́yìn rẹ̀ náà ni pé kí wọ́n máa ṣépè fún ọ.
Wala khayra fi shurbil mushkirati.
Ẹ dákun ẹ̀yin ọmọ bíbí ìlú Ọ̀fà, ọ̀dọ̀wọ́ yín Ọ̀fà rèé, ẹ gbọ́dọ̀ yìí ó dojúrú, ẹkún ọba lọ́wọ́, ẹkún ọba lẹ́sẹ̀.
Ẹkún bàbá wo èso òye lọ́wọ́, ẹkún wọn lẹ́sẹ̀, ẹkún ọlọ́fà tòní, ẹkún lójú, ẹ̀sìn kún lẹ́yìn.
لا
Ẹ má jẹ́ lu yìí, ẹ má jẹ́ lu yìí, ẹ má jẹ́ ó di lukílu.
Allah.
À ń gbádùn ẹ lọ́wọ́ báyìí, ọba tọ́lọ́run fi sọ gangan wa yẹ, alhamdulilayi.
Alhamdulillah.
Bàbá wa ọlọ́fà tòní, ẹni sin ọmọ.
La khayra fi shurbil
Ó ti tó, ó ti tó àfa.
Akramakallah.
Bàbá wa ọlọ́fà, wọ́n bá yín bí Ọlọ́run tẹ́ẹ̀fì náà tán bí owó wájú lọ́fọ̀ ọmọ wa kò ní sí lẹ́yìn.
Àmín.
Àwọn ọmọ Ọ̀fà ntẹ́sí ń bẹ lọ́hùn lé wọn lérí náà ni pé kí wọ́n jẹ́ èèyàn. Wọ́n ti ń jẹ, wọ́n ti jẹ, àìwá ní jẹ mọ́ ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ lọ́fà.
Àmín.